Ṣé wọn afẹ́jọ́ pé olú òkìkí wà níkàlẹ̀? Ẹyọ kan ní àfáà kan. Wọ́n mẹ́ta mẹ́ta ni o. Orí àmì ìdè ẹ̀hó àti ṣe. Ẹ̀yìn ìta tó lórí ọ̀mí òní dé. Ẹ̀yìn ìta tó lórí ọ̀mí òní dé. Orí àmì.
Fọ́tò, fọ́tò.
Oríyọmí dé.
Orí àmì àti ṣe. Orí àmì àti ṣe. Ẹ̀yìn ìta tó lórí àmì òní dé. Ẹ̀yìn ìta tó lórí àmì òní dé. Orí àmì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀. Gbogbo wa pátá ni Oríyọmí Òkìkí máa dìde. Wọ́n dìde sí wa. Ẹ já lọ rẹ̀ jókòó díẹ̀. Ẹ jẹ́ sún sẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ sún sẹ́yìn díẹ̀. Ẹ wò ó. Ẹ jọ̀ọ́, ẹ já lọ jókòó. Ẹ jẹ́ kí ìlà yìí free. Ẹ jẹ́ kó free. Ẹ jẹ́ kó free. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó free. Oríyọmí dé wọ́n àti ṣe. Oríyọmí dé. Oríyọmí dé. Oríyọmí dé. Ẹ ṣe ó yá ó yá yá. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, inú wa dùn. Ẹ jẹ́ kí n máa pe evangelist Ọ̀nàrà, evangelist Ọ̀nàrà.
Evangelist Ẹgbẹ́dá. Praise the Lord. Ẹ jọ̀ọ́, ẹ já sún sẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ já sún sẹ́yìn díẹ̀. Ẹ já sún sẹ́yìn díẹ̀.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ẹbí. Àwọn kan sọ̀rọ̀ sọ̀rọ̀ wà bá. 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 Ọba tí ò dájú àdúrà tiwa. Ọba tí ò dá ṣé tí ó wà wá o. Ọba kan sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ sọ pé Aláwù ẹ ṣé, àwa dúpẹ́ ìgbà gbogbo. Aláwù ẹ ṣé, àwa dúpẹ́ ìgbà gbogbo. Ẹ sọ pé Aláwù ẹ ṣé, Aláwù ẹ ṣé, àwa dúpẹ́ ìgbà gbogbo. Aláwù ẹ ṣé, àwa dúpẹ́ ìgbà gbogbo. Aláwù ẹ ṣé, àwa dúpẹ́ ìgbà gbogbo. Aláwù ẹ ṣé, àwa dúpẹ́ ìgbà gbogbo.
Àìjà ń fi àjẹmí lónìí gan.
Nínú ìjìnlẹ̀. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Lórí Àlájì Oríyọmí o, ẹ ṣé àyè ọpẹ́ yọ lórí ọ̀gá wa. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Praise the Lord. Tó jẹ́ ìlọ ní ìlànà Islam, ibẹ̀ lọ bí èmi sí kí n tó gba Kristi. Àmọ́ mo tún wá lọ ní ìlànà Kìrìsìtẹ́nì, ibi náà wà nínú àti ìtàn ọ̀nà ọ̀rọ̀. Níwọ̀n ìyá ṣòfò lọ, à ń pè nínú ìbànújẹ́ wa. Ọlọ́run tí òjò àbápọ̀lọ́ wa jóná. Ọlọ́run tí òjò wọn pé kí wọ́n fi gbọ́ láyà bọ̀ rẹ̀. Wọ́n pè ní lórí àlàyé ìbúrọ̀ náà lórí Yọmí. Ọlọ́run tó dájọ́ ọ̀rọ̀ fún wa. Ọlọ́run tó jẹ́ kẹ́nu wọ ọgbọ̀n pa. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé kábíyèsí ìrì ara bá ti ń ti àyìnbí rábàtà. Ẹ̀mí àwọn wòlíì àtòrí aláìsùn ẹ̀sìn. Afúnimọ́gbẹ̀jọ Ọlọ́run alààyè. Ọlọ́run ọkùnrin, Ọlọ́run obìnrin. Ọlọ́run ọmọdé àti àgbà. Jésù lọ́gọ́ àti àṣẹ yìí. Agbẹ́yìnká ní gbogbo ọ̀nà lásìkò Olúwa gba ọpẹ́ wa. Adúpẹ́ lórí ọ̀gá tiwa. Adúpẹ́ torí pé ọjọ́ ọ̀la tiwa ni. Adúpẹ́ ẹ̀já mọ̀dúnrún owó sọ. Ẹ̀já yóò náwó ọbí sí wa. Ọlọ́run tí ò jẹ́ jẹ́ kóró. Ẹ̀já yóò mọ̀ kò lé wọn kúrò nínú ọdún ṣèpàdé. Agbẹ́yìnká ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ àbáyé kàdìkà máa dáná sun. Asọ́pẹ́ ẹ̀ṣẹ̀ ìjọ bọ́lá Oríyọmí ya. Ayìnyín iléeṣẹ́ ìgídìgbò ẹ̀jọ́ di títì pa. Asọ́pẹ́ ẹ̀ṣẹ̀ lórí àwọn akadínétọ̀. Gbogbo wa ti fìdùnnú mọ́ra wa. Oríyọmí ti gbé wa mọ́ra wa. Oríyọmí gbé wa tì àbáyé. Ọlọ́run tí ò jẹ́ kí kò ní kò tú wa wá. Ẹ̀jẹ̀ kó Oríyọmí ó tú láíláí. Asọ́pẹ́ ẹ̀ṣẹ̀ ní ọ̀sán ìwọ̀n àgbọ̀ ọ̀pẹ́. Ọlọ́run ọmọ àgbáyé. Ọlọ́run ọlọ́jẹ̀mú àtọ́rí aláìsí ẹ̀sìn. Ọlọ́run wákàtí ọjọ́ yẹ. Àwọn ẹgbẹ́ yìí lóṣù tó kọjá. Adúgbò torí pé ẹ̀dá ọba ló. Bá a bá pọ̀ lóyè bá bì ní lọ́sẹ̀. Ajẹ́gẹ́ bí ọkọ̀ tó tó òkú rẹ̀. Àwọn àwọn tó ọpẹ́ padà lórí àlájọ Abdulrahman Oríyọmí òkú tiwa. Àsọpẹ́ ẹ̀ṣẹ́ o. Ọlọ́run tó fààyè gba ìṣẹ̀lẹ̀. Ọlọ́run tó tún mú solúsàn wá. Ọlọ́run tó mú ọmọ orí ìlà kọjá. Ọlọ́run tó gbé owó ayé mi lórí wọn. Ọlọ́run tí òjò mọ̀ Ọjọ́ lórí wọn báyìí ṣe fẹ́ kórè ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ wọ́n ní sí ọ̀nà kan ní ogun láàrin àwọn pìrìsẹ́ńtà, Ọlọ́run tó mú wọn borí. Ogun nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Ọlọ́run tó mú wọn borí. Ogun lórí ọkùnrin, lórí obìnrin, ogun ibi tá a ti bí wọn, ogun ibi tí wọ́n ti yàn, Ọlọ́run ayérayé, ẹṣẹ́ Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run ayérayé, ẹ̀yìn yín lọ́sẹ̀, Ọlọ́run gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ eléyìí tí ò ní jẹ́ kí ìpéjọpọ̀ yìí ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́sẹ̀, Ọlọ́run dáríjì wa. Ẹ̀ṣẹ̀ lérò lọ́kàn níṣe, ẹ̀ṣẹ̀ àjogúnbá, ìrandíran, àbámọ̀dá, àtayébà fọwọ́fà lọ́sẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run dáríjì wa. Apẹ̀yìn lọ́sẹ̀, Ọlọ́run sọ̀kalẹ̀ wa. Arú ẹ̀bọ pẹ́ sí yín lónìí, Olúwa gba ọpẹ́ wa. Lórí ọ̀gá wa, Ọlọ́run gba ọpẹ́ wa. Aláàjì Oríyọmí Àbíàlúwà, ẹ ti gòkè, ẹ̀ ní wálẹ̀. Bàbá yóò gbé ẹnikẹ́ni tó ní kẹ́ wálẹ̀, lórúkọ Jésù, ọ̀run kó gbé wọn dè. Lórúkọ Jésù, ògo yìí ti tàn, kò ní wọ́. Ìràwọ̀ yìí ti tàn, kò ní wọ́. Ọyẹ máa tẹ̀síwájú láti inú ògo wọnú ògo, ọyẹ máa ràn. Ilé iṣẹ́ Àgídìgbò, ọyẹ gbọ́ ọ̀run Olúwa, ọyẹ máa tẹ̀síwájú. Gbogbo ọkọ̀ Àgídìgbò, ẹ ò ní ṣìṣe. Aláàjì, mò ń gbàdúrà fún yín gẹ́gẹ́ bí ọmọ inú mi. Aláàsì mẹ́sàn-án tẹ́ ẹ gbé nínú obìnrin, Ọlọ́run tẹ́ ẹ mú láyò obìnrin, ogun ayé ò ní borí ẹ. Gbogbo ẹgbẹ́ ènìyàn mímọ́, ẹgbẹ́ ènìyàn mímọ́, tá a bá rí ẹnikẹ́ni tó tún gbé nítorí gbogbo tí òwò gbé wá. Ọlọ́run ayérayé, àpèyìn lọ́sàn-án, Olúwa jẹ́ pàpọ̀ bí rẹ̀ bẹ́ẹ̀. Olúwa jẹ́ pàbí náà rẹ̀ parí rẹ̀. Ẹ̀fọ́ òjò àkúrò gbé yín ro. Àbọ̀ Ọlọ́run kó dájú lórí yín. Lórúkọ Jésù, àbọ̀ Ọlọ́run kó dájú. Àlàájì, ẹ ò ní gbọ́fà. Ohun àtẹ̀yìntò ò ní jà. Ibi ò ní bá yín. Bẹ́ẹ̀ ni ó rí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo yẹn tí àgbàtọ̀ wà ní tó lè máa ṣàìsàn. Nítara nítẹ̀mí, Ọlọ́run kó wò wá sí. General problem wa náà ni owó, Ọlọ́run kó pèsè owó. Ẹ̀fọ́ òbí ọ̀run kó la ọ̀nà àbáyọ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọjọ́ tó sì tó sì tún bàmá jò dé wọ̀ fún wa. Ẹ̀fọ́ òbí ọ̀run máa jọba lọ. Àdúgbò torí pé ẹ ti Jésù Olúwa wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn tó fẹ́ sọ̀rọ̀, tábà ní ká máa fún kálukú ní máìkì, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́, Olúwa. Tábà ní ká máa sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan o. Ní báyìí, àfa wa láti ìlú Ìwó, àwọn ni wọ́n bá wa ṣe àdúrà ní ti igun tàwọn ti mùsùlùmí ẹlẹ́ẹ̀kẹta pápápá.
Subhanallah. Walhamdulillah. Wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Ẹ dákun gbogbo wa, ẹ jẹ́ á dìde fọ́lọ́run ọba àlá lórí ẹsẹ̀ rẹ. Gbogbo wọn tó fẹ́ ní stroke láyé, dákun wọn ni kò dìde. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Èyí tí a kójọ lónìí lórí ọ̀gá wa ni Alhaj Adoktur Abdulrahman Oríyọmí Hamzat. La takhafu darkan wala takhsha.
ولا حول ولا قوة إلا
Ọlọ́run abẹ́ ọ́, gbogbo ẹni tó bá ti ní ògo láyé bẹ́ẹ̀ lógo lógun ló ṣe pọ̀ tó. Ọlọ́run abẹ́ ọ́, abẹ́ ọ́ ni lórí ọ̀gá wa Alhaji Oríyọmí Hamzat. Ọlọ́run má jẹ́ ogun borí wọn. Ọlọ́run má jẹ́ ogun borí wọn. Wọ́n gbógun ti Ànábì wa Muhammad. Ànábì borí ogun. Wọ́n gbógun ti Ànábì wa Musa. Ànábì Musa borí ogun. Wọ́n gbógun ti Ànábì wa Yusuf. Ànábì Yusuf borí ogun. Ọ̀yẹ́ torí pé kí lọ́jọ́ máa wọ́n máa borí ogun torí pé lọ́rọ̀ wọn sẹ́ni. Òjíṣẹ́ wa ti àkókò tá a wà yìí, òun náà lórí Yomi Hamzat. Ọlọ́run wa bẹ̀ ọ́ ni jẹ́ káwọn náà máa borí ogun.
Má jẹ́ kó fún borí wọn. Gbogbo tí ó wà jẹ́ wọ́n wá gbé gbogbo àwọn tá a dúró yìí àti gbogbo olólùfẹ́ Oríyọmí káàkiri àgbáyé pé ẹ dákun ẹ jọ̀ọ́ ọ̀nà wọn lágbègbà ń torí Oríyọmí yìí má jọ ṣẹlẹ̀ sórí. Gbogbo ẹ tí wọ́n ń wò ó torí pé nínú ọ̀rẹ́ ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ o. Wàláhì ẹ má jẹ́ ọ yà wá lẹ́nu pé èèyàn bá gbèsè èèyàn dé torí pé èèyàn náà lèèyàn máa jẹun. Ọlọ́run abẹ̀ ọ ni gbogbo ẹni tí ń fojú jọ ọ̀rẹ́ lọ́dọ̀ Oríyọmí Hamzat, Ọlọ́run tó sì jẹ́ pé ọ̀tá ni, Ọlọ́run dákun abẹ̀ ọ, bá ní fojú wọn léde. Bá ní fojú wọn léde. Ọlọ́run dákun abẹ̀ ọ ni gbogbo ẹni tí ń sọ pé kọ́ tẹ́ fún Oríyọmí, Ọlọ́run àwọn ẹni kọ́ máa tán fún. Gbogbo ẹni tí ń sọ pé kọ́ máa dùn fún Oríyọmí, kọ́ máa dùn fáwọn náà. Ọlọ́run àwọn bá a kalẹ̀ ọmọ mi ké táyọ̀ ọ sọ̀rọ̀ kalẹ̀ kan ó nígbà mẹ́ta òun náà ló máa sọ̀rọ̀ ìlànà ìgbàláyé, ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, àtàlẹ́. Ọlọ́run abẹ̀ ọ́ gbogbo oore tọ́lọ́ ń ṣe fún ọ̀gá wa àdọ̀tún Abdulrahman Oríyọmí Hamzat, Ọlọ́run mọ́jọ kan lọ́wọ́ yín láíláí. Ọlọ́run mọ́jọ tán fún yín, mọ́jọ sẹ́ǹdì yín. Ayé fẹ́ gbọ́ yín, bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ báyìí ayé fẹ́ máa gbọ́. Ọlọ́run ò má sọ yín di ẹni táyé ọ̀fẹ́ gbọ́ mọ́. Ọlọ́run ló ní ọmọ rí bẹ́ẹ̀. Ọlọ́run abẹ̀ ọ́ ni wọlá pé ẹ ń ronú sọmọ làkejì ẹ wọnú ìṣòro. Aláàjì Oríyọmí má jẹ́ wọnú ìṣòro. Wọ́n jẹ́ pé bẹ́ẹ̀ náà lọ́ba rí lọ́kàn èmi àti ẹ náà má jà kó ìsàwà náà. Ọlọ́run abẹ̀ ọ ni o, gbogbo tí ń dùn wá ẹnìkọ̀ọ̀kan wá náà wá nínú báyìí. Ẹlòmíín bẹ ọ wá bí lónìí, ó nífẹ̀ẹ́ Oríyọmí lónìí kéjì. Ẹ ayé tí ń bẹnu ara rẹ̀ kò gbà kọ́ jáde. Ọlọ́run abẹ̀ ọ ni. Wọlá ìfẹ́ tó ní tó jinlẹ̀ ń gbogbo ń tọ́ níhùn tí ń dọ̀ ọ́ làmú, Ọlọ́run bá ní mú kó bá. Kó o tó délé bá ní mú kó bẹ̀ fún ọ. Ẹni tó nígbà níjẹ́ àlàáfíà ara ni. Ẹni tó yẹ pé owó ni òní ni. Ọyá ó dé dé lónìí ni. Ọlọ́run o, àrísìkí tó bọ̀ háyà bá ní gbogbo ẹ̀ fún ọ. Ọlọ́run dàpọ̀ àwa bẹ̀ ọ ni. Èèyàn á máa kó mi báyìí tán pé abẹ́ ìwà rí ó kó mi bẹ̀ tán lónìí nǹkan ẹ̀ mọ̀ sí wàá ṣe é. Ọlọ́run abẹ̀ ọ ni. Má jọ gbẹ̀yìn ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Torí pé òòrùn ayé tiwa leléyìí gẹ́gẹ́ bí ibi táwa ti ń tà fún náà leléyìí. Bí a bá ti mọ̀ ọmọ Oríyọmí, ayé ó sì máa pọ́n ọ lé. Àwọn olórí ibú náà wọ́n máa pẹ̀gàn rẹ o. Àmọ́ àwọn tí wọ́n fẹ́ràn rẹ ọ̀pọ̀ ju àti pẹ̀gàn rẹ lọ. Bí a ṣe ń gba ayé ànábì nù sallallahu alaihi wasallam. Ọlọ́run àbẹ̀ ọ ni. Àjínigbó má jẹ́ ó wó. Àjínigbó má jẹ́ ó dàrú. Ọlọ́run o, gbogbo bí ká alágídígbò sí, Ọlọ́run dákun àbẹ̀ ọ ni. Ọlọ́run àbẹ̀ má jẹ́ ó dàrú láíláí. Láíláí. Bísímilláhi. Gbogbo àwọn fáàmù pátá Ọlọ́run má jẹ́ àbúrò sí wa. Ọlọ́run dákun àbẹ̀ ọ. Má jẹ́ àrántí ẹkú sẹ́ni kọ̀ọ̀kan wa. Má jẹ́ akẹ́kọ̀ọ́ aláfẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo Àgídìgbò South látòkè délẹ̀ pátá Ọlọ́run dákun àbẹ̀ ọ. Má jẹ́ àbúrò fẹ́ni kọ̀ọ̀kan. Má jẹ́ àbúrò àti fẹ́ni kọ̀ọ̀kan. Bismillahir Rahmanir Rahim. Ẹ dákun, ìta fẹ́ ké yìí má fi ṣeré o. Dàníyàn mẹ́ta. Wa má dán Ọlọ́run ọba wò. Má sọ pé kí ni ń wí, ebi bí bí máa ṣe náà lára lọ́nu platform náà nù. Sọ wá pé tọ́ wá àníyàn rẹ tí ọ̀dà náà ní òjò gbà o. Wá jẹ́ wá tàníyàn rẹ̀ wá tún ṣe báyìí ní ìṣe báyìí. Ògo wa ti wà ń kalẹ̀ báyìí. Wá tàníyàn rẹ̀ dà. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Àwọn akíntàbá ti àdá ìwọ tó bá jẹ́ pé inú rẹ̀ ọba dáa tó jẹ́ pé òun wò pé Oríyọmí ṣe kankan fún ọ lọ́nà kan àbí kejì, má wulẹ̀ ké o, torí tó o bá ké òdì ní o. Àmọ́ wọ́n pé inú rẹ̀ ń dùn sí i, orí ti jẹ́ tiẹ̀. Bismillahir Rahmanir Rahim. Tabbat yada abi lahabin wa tabba ma aghna anhu maluhu wa ma kasab sayasla naran dhata lahab wa imra'atuhu hammalatal hatab fi jidiha hablum min masad. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin ya Allah. Amin kun fayakun. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Oríyọmí dé.
Oríyọmí dé. Yes. Ẹ jẹ́ kí kó tó di pé olówó wa, ọ̀gá wa, ìfọ̀kànbalẹ̀ wa, káńjídàmú wa, The Governor General of the masses. The great messenger. Ó tó di pé wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun tí yóò ní ta. Ó tó di pé wọ́n bá wa sọ̀rọ̀. Àwọn kan wọ́n lè máa wò wá lórí platform, lórí social media pé ah, àlà kí ni wọ́n ń ṣe gan-an? Ah, ẹni tí ò bá rí wa kò ní nǹkan.
Ẹni tí ò rí wa.
Kò rí nǹkan. Oríyọmí dé. Yes, tí yóò ní ta, mo jẹ yín 1,000. Ẹ jọ̀ọ́, ẹ padà kọrin, ẹ yóò sùn wa. Ṣùgbọ́n kọ́ ní pé a lọ tí a bá ní kí gbogbo wa ká máa jáde lọ́kọ̀ọ̀kan ìjèjì, ká sọ àǹfààní tá a ti rí yàtọ̀ sí àwọn tó láníyàn wọn tí ẹ̀ wá bímọ. Àwọn tó yẹ pé ìrẹsì àtẹ̀wà ni wọ́n bá wá tẹ́lẹ̀, wọ́n ti lọ. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ṣe kí ni? Àwọn ti lọ tẹ̀tẹ̀. Àwọn táwọn bí báyìí àtàwọn tó wà nílé tí wọ́n wò wá tá a nífẹ̀ẹ́ Oríyọmí Òkìkí ọmọ Amusa lọ́kọ̀ọ̀kan èjèèjì ìlà ń ráǹfààní ẹ̀. Ṣebí tó ní ni àwọn ọmọ wa kan lọ lọ sí tí yóò ní ta iṣẹ́ tó lọ́wọ́ Oríyọmí nù. Kó wá tó di pé a lọ, a pè àwọn èèyàn bíi méjì mẹ́ta kan láti wọ́n sọ àǹfààní tí wọ́n ti rí. Tí gbogbo wa pátá la fẹ́ sọ̀rọ̀, tí bá sọ pé ìwọ máa bọ̀, ìwọ máa bọ̀, ẹ yóò ní ẹni tí mọ́gàjì tó ní interest nínú ẹ̀ ló mú. Gbogbo yín la sì ní interest nínú wọn. Àmọ́ àwọn kan wà tó yẹ pé kó tó di pa àpọ̀ tó báyìí, kó tó di pa àpọ̀ tó báyìí ni wọ́n ti láti jọ ń bá a bọ̀. Ẹ̀hẹ́n, tó yẹ pé wọ́n ti níbo ni obìnrin yìí mọ́nà tó adọ́gba mọ́nà tó adọ́gba ibi ọba wà kọ́ máa bọ̀.
Olúyọ̀rọ̀ Òkè Ọ̀fà.
Aláàjì Kẹ́hìndé Géètì àti
Ibi ẹ bá wẹ̀ mọ́ bọ̀. Olúyọ̀rọ̀ Òkè Ọ̀fà.
Òkè Ọ̀fà lọ́ba wà ń bí ẹ máa bọ̀. Màá jẹ́ kí màmá mi, ìyá mi yìí, ìyá wa Ọlọ́ṣogbo, ẹ ẹ kí ni kí màmá dìde, ìyá Ọlọ́ṣogbo bẹ́ẹ̀ káwọn náà máa bọ̀. Ẹ wò àwọn náà ó Oríyọmí dé. Ìyá wa ẹ pẹ́ fún wa tí yóò á rí yín pẹ́. Àwọn ìyá wa nu, àwọn màmá wa ní àpáta, àwọn ìyá wa ẹ à màmá ilé wa bọ̀, ìyá àpáta, àwọn ìyá wa nu, àwọn ìyá wa nu, wọ́n jọ ìyá, àwọn ìyá wa mẹ́ta. Ẹ o, àwọn mẹ́ta sì ré kì í jọ bẹ́ẹ̀ nù yóò ní ta. Yes, ẹ kí má dá màmá dúró, màmá ẹ má bọ̀. Ẹ wọ kojú sí wọn báyìí, ẹ kojú sí wọn báyìí. Ẹ o, láàrin ìṣẹ́jú kan, ẹ o, ẹ sọ̀rọ̀ pa Oríyọmí, ẹ o, láàrin ìṣẹ́jú kan.
Oríyọmí dé! Oríyọmí dé! Oríyọmí dé! A kú oríire o! Oríire wo ní bíbàjẹ́ o! Ẹ máa Oríyọmí láyọ̀ àtàlàáfíà. Ọmọ tí inú ò ní kú. Èmi jẹ́ mọ́ mú lọ́dọ̀ Oríyọmí tọmọtọmọ o. Gbogbo yín náà jẹ́ mú lọ́dọ̀ Oríyọmí. Mo jẹ́ lọ́dọ̀ Oríyọmí, ọmọ mi jẹ́. Ẹ̀yin náà jẹ́ tọmọtọmọ lọ́dọ̀ Oríyọmí. Mo jèrè lọ́dọ̀ Oríyọmí, mo bọ́ Oríyọmí rìn, mo jèrè. Gbogbo ayé sì lérè tí mo jẹ, ẹ̀yin náà wà jèrè. Ọlọ́run ní kó Oríyọmí náà wá. Ọlọ́run ní gbà náà wá. Ilé iṣẹ́ ni ó máa pọ̀ sí ni, kò ní dàrú. Àwọn òṣìṣẹ́ rẹ̀ nǹkan ò ní ṣe wọ́n. Ó máa gòkè àgbà. Òkè òkè ni wọ́n máa lọ. Fàràfáàdé ọmọ nǹkan ní àlìyá. Àdúrà rẹ̀ ó máa gbà.
Àdúrà yóò máa gbà, Ọlọ́run ní gbà wájú wa, kò ní gbà wá náà lẹ́yìn rẹ̀, ọlá ayé ọlá.
Ẹ ṣeun. Ìyá ẹ náà tó ẹ ṣeun ẹ láàrin ìṣẹ́jú kan.
Oríyọmí dé. Òdodo dé. Oríyọmí dé. Òdodo dé. Abiyamọ gidi lè mi. Gbogbo yín ta wà bí èmi mo bí yín. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Èmi mo bí gbogbo yín, inú mi dàdùn. Nígbà mo bí Oríyọmí tó máa bí gbogbo yín kúrò ní ìgbà lọ́wọ́ wa. Kúrò ní ìgbà ọmọ ẹnì kankan. Ṣé máa ń gbé mo jèrè mo jèrè mọ́? Bàtà mi ni èyí tí mo jẹ́ jèrè lọ. Gbogbo yín lẹ́ ń jèrè o. Ẹ̀ ní fojú sunkún ọmọ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ náà fẹ́ sọ̀rọ̀ ìṣẹ́jú kan.
Oríyọmí dé. Oríyọmí dé. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Tí ó dojú tì wá o. Tí ó yẹ̀yẹ́ wá o. Ọlọ́run tó yẹ̀yẹ́ wá pọ̀. Àgàgà èmi lápáta, wọ́n sàmọ́ wá wò mí. Wọ́n á níyà rẹ̀. Yọrí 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 nù. Ojú ti tì wọ́n. Ọlọ́run sì dojú tì mí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ní bàjẹ́. Èkó ní sórí ẹbí kò ní sẹ́gbẹ̀ẹ́ ní bàbá wa. Ọlọ́run náà ní lórí àpèsè. Wọn náà ní ọ̀gá. Oríyọmí ò ní bàjẹ́. Aforúkọ Oríyọmí tún àpáta ṣe. Àti tún gbogbo ìlú Ìbàdàn ṣe. Tá a bá ní wàhálà kan sí orúkọ Oríyọmí níbẹ̀, wọ́n bẹ̀rù wa. Wọ́n sì dáhùn bó ṣe rí nìyẹn. Ọlọ́run ní bàjẹ́.
Oríyọmí dé. Ìṣẹ́jú kọ̀ọ̀kan, ìṣẹ́jú kọ̀ọ̀kan.
Oríyọmí dé. Orúkọ mi ni Adéọlá Pẹ̀lúọlá Olúyọ̀rọ̀ Òkè Ọ̀fà Zone. Mo jẹ́ alábàápín nínú scholarship Lifegate tí alága mi Kòsẹ́nà tó rán, tí ọ̀gá wa Oríyọmí Òkìkí ọmọ Amusa tó rán alága mi Kẹ́hìndé Kòsẹ́nà Ọláyíwọlá sí mi. Ó fún mi ní fọ́ọ̀mù méjì nígbà tí gbogbo zone ń gba ẹyọ kọ̀ọ̀kan. Fọ́ọ̀mù méjì lèmi gbà. Orí mi wú, mo sunkún pé èmi nìkan láàrin èrò. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀. Méjì ni wọ́n, ìbejì làwọn ọmọ mi. Tó ti yẹ yí bẹ́ẹ̀ yẹn, mo ní orí ọ̀fẹ́ torí inú ẹrẹ̀fọ̀ inú ebútú ni mò ń sùn. Mo ní orí ọ̀fẹ́ láti rí àánú gbà lọ́dọ̀ ọ̀gá mi Oríyọmí Òkìkí ọmọ Amusa. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ fi kún. Mo fẹ́ fi nǹkan kan kún o. Ní tí mo fẹ́ fi kún ni wípé ẹ jẹ́ ká tẹ̀lé Oríyọmí tọkàntọkàn. 2019 tí mo ti kó ẹgbẹ́ mi jọ nì. Tó ti yé yín, pẹ̀lú ìgbàgbọ́ ọmọ ẹgbẹ́ lọ lẹ́ẹ̀mẹ́ta wọ́n tó ń dé. Èmi àtọkọ mi àtàwọn ìbejì là ń ṣe mítìnì yìí. Nígbà náà làánú fọ̀hún. Ẹ wá mọ àánú yẹn tó fọ̀hún, àánú ńlá fọ̀hún. Níjọ́ tó ọmọ yìí lọ gba admission, ọjọ́ náà ní kẹ́sẹ̀tì ọmọ mi ni ó jáde wípé ó yẹ wá lọ wọ stúdíò. Ní ọjọ́ 13 oṣù kẹrin ìní ọ̀la máa ṣe lọ́ńchì yìí. Oríire Oríyọmí ran àwọn ọmọ yìí nítorí pé promise ọjọ́ tó ti pẹ́ àwárí ìgbà níjọ́ tí àwọn ọmọ yìí lọ gba admission. Orí oníbejì wá dé fún èmi nìkan ṣoṣo. Oríyọmí dé o.
Ẹ ṣeun.
Oríyọmí dé. Oríyọmí dé. Orúkọ tèmi ni Alhaji Kẹ́hìndé tí mo jẹ́ aṣojú Oríyọmí Hamzat Farm àárọ̀ mi sọ pàtì. Oríyọmí dé. Akí ọ̀gá wa, Ọlọ́run bá ṣàlékún oore fún yín. Ìjọ kan wà, ìyá yìí ọmọ ẹgbẹ́ mi ni, ó wà ní Ṣakí, ó wà ń tajà ní sọ pàtì. Àwọn ọmọ ẹgbẹ́ mi ò mọ jẹ́rìí sí báyìí. Ìyá yẹn wá ní problem, ọmọ rẹ̀ bímọ lọ hospital, ọmọ rẹ̀ obìnrin ó bímọ lọ hospital, ọmọ yẹn wá bímọ, ọmọ padà, wọn ò tí wá gbókù ẹ̀ lẹ́nu yìí ṣe, wọn ò gbókù ẹ̀ lẹ̀, wọn wá ní ká lọ mú 2 million wá. Bẹ́ẹ̀ ni wọ́n á sáré bá ọ̀gá mi, wọ́n gbá mi padà sọ́dọ̀ Mrs. Kẹ́hìndé Láyíwọlá àti ẹlẹ́yà kókó fáwọn sì dìde owó tí ń fọkàn sí nínú sọ pààtì ní àwọn ojú ààrẹ ní sọ pààtì lọ bẹ́ẹ̀ ṣe máa gbé mi fẹ́lẹ́ ìkọ́.
Fún ọ̀gá mi Oríyọmí ni, torí bí wọ́n ṣe ń ga ńlá wa náà ń ga fúdi ilé Ọlọ́run Àgídìgbò ò ní jóná. Oríyọmí dé.
Oríyọmí dé! Oríyọmí dé! Yes, ẹ jẹ́ kí ìyá yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá tẹ bá sọ̀rọ̀ jù yín gbà máa kì lọ́wọ́ yín. Jọ̀ọ́ má lájọ pọ̀.
Oríyọmí dé! Oríyọmí dé! Orúkọ mi ni Mrs. Ọmọbọ́lá Àṣàbí Àgídìgbò. Tá bá sọ pé ta ló yẹ lẹ́nu, èmi ni o, torí kì í mọ̀ pé mo lè nẹ́bí nìbàdàn. Wọ́n rò ó pé wọ́n rò ó títí, wọ́n ní mo ò léèyàn. Ìgbà tí mo dé Adọ́gba, mi ò ṣe mítì Oríyọmí o. Ẹkún ni mo sùn wá sí Àgídìgbò. Wàlájì Oríyọmí Hamzat. Ó pèdè kan fún mi lọ́jọ́ ọjọ́ náà. Ó ní má ta ọtí mọ́. Kẹ́ńtà ni mí o. Ẹkún ni mo bá wá Bàdàn torí pé wọ́n wọlé mi lẹ́kọ̀ọ́. Òun mo ṣe dé Ìbàdàn. Ṣùgbọ́n mo wọnú Àgídìgbò pẹ̀lú omi lójú. Alájì Oríyọmí Hamzat, wọ́n gbomi jẹ́ lójú mi. Wọ́n kà mí mẹ́ni tó jẹ́ èèyàn nínú Ìbàdàn lẹ́nìí. Mo wá rìn, mo wá ń ṣe bí ọlọ́ba. Tó bá béèrè lọ́wọ́ mi pé kí ni surname mi, mi ìwà mọ orúkọ mi tó ti bí mi mọ́. Màá sọ pé Àgídìgbò ní family name mi wà. Ẹ wá ní pọ́nrọ̀ mi gbọ́ pé ó jọ pẹ́ lọ. Mo wá ti pé ní Adọ́gba ní ọjọ́ pèmí. Gbogbo ibikíbi tí mo bá lọ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, wọ́n nà mí, wọ́n gbé yí lẹ́nu mi. Mi mọ̀ pé mo lè wà láyé lẹ́nìí. Oríyọmí lọ treat mi lọ́pọ̀ nínú eyín 36 ẹyọ kan yọ ọ́ bẹ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí. Ọ̀rọ̀ ńlá sí kóòtù Alájọ Oríyọmí àti gbogbo farm, gbogbo Ẹgbẹ́dá pẹ̀lú farm secretary Kẹlẹ́kì Àkókò pẹ̀lú mọ́gàjí Ìdòwú Ibrahim ọ̀gá mi. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún mi. Wọ́n fi owó bá mi lò, wọ́n fi ìfẹ́ bá mi lò. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ni mo ló ń gbà ní Adọ́gba fáwọn èèyàn láì gbóríyọmí dání. Pẹ̀lú orúkọ Oríyọmí, pẹ̀lú ìgbàgbọ́ tí mo fi tẹ̀lé Oríyọmí, àwọn èèyàn lè gbé ilẹ̀ lẹ̀. Ilẹ̀ tẹ́lẹ̀ mi ti rà láì mọ iye ọdún, mo dẹ̀ lọ́ gbà pẹ̀lú orúkọ Oríyọmí jáde. Mo dúpẹ́ fọ́lọ́run lọ́jọ́ tèmi. Mo wá dẹni tó yàn tó yan fanda nílùú Ìbàdàn lórí ọ̀rọ̀ Oríyọmí. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ń kóòtù, hospital ni mo wà torí mi mọ nǹkan tó ṣe mí ní bọ̀. Mo dúpẹ́ fọ́lọ́run.
Oríyọmí làwọn ń tẹ̀lé. Oríyọmí dé o. Oríyọmí dé o. Oríyọmí dé o. Oríyọmí dé. Oríyọmí dé. Yes. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nígbà tí a bẹ̀rẹ̀ lénìí, a ní ní oṣù tó kọjá, gbogbo àwọn tá a wá bí pẹ̀lú ìbànújẹ́ la fi wá bí. Àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún tí a ní. Òní gangan ní 2025 tí wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Torí pé òní gangan ìní olówó wa, ọ̀gá wa, the governor general of the masses.
Oríyọmí Òkìkí ọmọ Amusa.
Òní gangan, wọ́n fẹ́ open our own 2025. Yes.
Oríyọmí dé. Ní báyìí, ní báyìí, ní báyìí, ní báyìí,
Pẹ̀lú àṣẹ yìí ìyá.
Àṣẹ yìí bàbá.
Mo fẹ́ pé olówó mi.
Start, start, start.
Oríyọmí dé, ó wà ti ṣe. Oríyọmí dé, ó wà ti ṣe. Ẹ̀yin ìyá lórí ò ní pẹ́. Ẹ̀yin ìyá lórí ọmí ò ní dé o. Oríyọmí dé, ó wà ti ṣe.
Oríyọmí dé.
Ẹ má gbà, ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn, ó máa gbọ̀n.
Kábíyèsí o. Àwọn akẹ́sà sọ̀rọ̀ ọba. Kábíyèsí o. Oríyọmí dé. Oríyọmí dé. Oríyọmí dé. Àti àmọ̀ wípé a máa pọ̀ tó báyìí. Irinṣẹ́ tí a gbé wá kò lè ká wa. Ṣùgbọ́n tó lè jẹ́ ó ká wa dáadáa díẹ̀ ni pé kẹ́ ẹ ọ̀rá dákẹ́. Lẹ́ni tí ń sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ bá dákẹ́, wọ́n gbọ́ mi ta. Ṣùgbọ́n bí ẹ bá dákẹ́, kò sí tí mo lè sọ, wọn lè gbọ́ mi ta. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní ọwọ́ iwájú, ẹ má ga umbrella. Wọ́n lè gbọ́ umbrella wájú. Iṣẹ́ méjì tí ó ṣe, iṣẹ́ mẹ́ta ni ó ṣe, ẹyọ kan ó wúlò, méjì ò ní wúlò. Àkọ́kọ́ ni pé kò ní jòrùn ọgbà wọ. Ṣùgbọ́n méjì tó kù ni pé ó lè gún ẹ tó wà lẹ́yìn àtẹ̀gbẹ́ rẹ lójú, yóò sì tún di lójú, kò ní jẹ́ orí wọn. So inú wa máa bí pé ẹ̀ ìwọ ráàyè bọ́ wájú, o tún gbọ́ umbrella. Ọ wàá dàbí àwọn olóṣèlú, wọ́n dàbí bọ́ jẹun tán, kò tún wá ń wá bẹ́kùnbẹ́kùn. Oríyọmí dé. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ jẹ́ àdàbí láàrin ìṣẹ́jú kan. Ẹ kí pé Happy New Year.
Tó bá mú lọ náà, ó máa gbóná. Tó bá mú lọ náà, ó máa gbóná. Tó dé padà wá, á ti gbóná.
Oríyọmí dé. Ó ti tó.
Mi ò láyọ̀ lè tiẹ̀ ilé ìgbọ́n ti gbóná kò tó ti stop.
Ó ti tó. Oríyọmí dé.
Wo àádọ́mọ ẹgbẹ́ mọ̀ ní ìsìn yàtọ̀ sásàwọ̀ o. Oríyọmí dé. Ẹ ti dá wọn mọ̀. Tẹ́ ẹ bá ti dá mọ̀, ẹ ti bọ́ ta ń bí ọba wà. Oríyọmí dé. Ẹ tó kò dodo ẹ ti kó bí ọba. Oríyọmí dé. Bọ́tà. Oríyọmí dé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìdí tí mo fi kí pé ẹ kú ọdún yìí, mo rí yín. Ẹ̀yin náà sì rí mi. A sì ríra wa pẹ́. A jọ láṣẹ pẹ́. Kíní kan mo fẹ́ sọ fún igi tọ́lọ́ ń gbìn kọ̀sẹ́ tó lè fà tú o. Iná tọ́lọ́ ń dá kọ̀sẹ́ tó lè lù pa o. Ilé tọ́lọ́ ń kọ́ kọ̀sẹ́ tó lè wó o. Sáà gbà bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ lọ ṣe kí ni? Ṣé rí ibi gíga yẹn? Ibi gíga yẹn. Ibi gíga yẹn. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ ṣe kí ni? Mo kí ẹ ṣe gan-an. Ẹ kú àṣojú sẹ́yìn. Ní 1999 tí bàbá mi kú, ọkùnrin wà pẹ̀lú mi gbà náà. Gbogbo tí wọ́n ṣe ń gbà náà, mo gbàgbé àwọn kan, ṣùgbọ́n gbàgbé orin ẹyọ kan. Orin yẹn mo wá fẹ́ dá fún yín. Àwọn àfáàǹgbà náà tẹ́ sọ̀rọ̀ lọ. Wọ́n ní aṣojú dèmi kò tá sẹ́yìn dèmi, àṣẹ̀yìn dèmi kò wọ́pọ̀ láàyè. Ẹ̀yin sojú, ẹ tún sẹ́yìn. Ẹ ń sọ fún mi pé kí n máa go ahead. Ẹ sọ fún mi pé mo kí n mọ́ kó lè go extra mile torí ti yín. Ẹ sọ fún mi pé n gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ yìí, n sì gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ èmi náà láti máa ṣe gbogbo tí ó dùn yín nínú. Ẹ sọ fún mi pé kí n lọ túnra mú o. Ẹni ó bá yàn yín jẹ ti yàn mí jẹ. Ẹni ó bá tọ́ yín ti tọ́ mi. Ẹni ó bá nà yín èmi lọ́nà. Wọ́n bá yá orin kan látọ̀dọ̀ àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ni kan bá halẹ̀ mọ́ yín, ó jẹ́ olóṣèlú ni, kò jẹ́ olóṣèlú ni, ó ló ń lówó lọ́ni, ó lówó mi kankan láyín lójú ni. Ẹ mọ tẹ́ ẹ mọ̀ sọ fún un. Ẹ jẹ́ ń kọ́ délẹ̀ o. Kẹ́ wá gbé, kẹ́ wá kọ́lẹ̀, kẹ́ wá máa kọ́ fún ọ. Ẹ pé kẹ́lẹ́jà máa gbẹ́jà lọ. Kẹ́lẹ́jà máa gbẹ́jà lọ. Òkìkí ti gbé màlúù dé.
Ẹlẹ́jà máa gbẹ́jà lọ. Ẹlẹ́jà máa gbẹ́jà lọ.
Wọ́n àti ìmọ̀ nǹkankan. Oríyọmí dé. Kí ló lè gbé ká láìmọ̀ Oríyọmí mọ́?
Yín. Tó bá kànlẹ̀kùn lé yín, tó bá wánú ẹbí, tó bá nà kẹ́kẹ́ sí yín, tó wá níbo lẹ́ ń lọ, ẹ wá máa gbé dádìjọ́ lọ, dádìjọ́ lọ, ibi orí yọ̀mí. Tó bá yá, ẹ wá kò wá o, ibi orí yọ̀mí. Dádìjọ́ lọ, dádìjọ́ lọ, ibi orí yọ̀mí. Tó bá yá, ẹ wá kò wá o, ibi orí yọ̀mí. Orí yọ̀mí dé. Ṣùgbọ́n kínní kan ò yé mi o. Ẹ mú fóònù wá ní abẹ́ ẹ̀ lò ó. Fóònù tí mo wò lókè yóò tó. Oríyọmí dé. Ṣe rí ìpàdé tòní? Ẹ jẹ́ kí etí ọmọ hàn adití. Ẹ jẹ́ kí afọ́jú kọ́ máa rí i. Ẹ máa gbọ́ lórí social media rú. Ẹ jẹ́ wíwẹ̀. Oríyọmí dé o. Oríyọmí dé. Ọ̀rọ̀ cooperative wa, wọ́n ti ń bá mi collate orúkọ gbogbo àwọn tó kọ lẹ́tà pátá. Táwọn rí lẹ́yìn òní ni alert. Ẹ máa rí owó yín. Ẹ gbàgbé pé àtẹ̀wọ́kọ́ sanwó fún everybody náà. So and the cooperative continues. Ṣùgbọ́n àkọ́kọ́ sanwó fún everybody náà tí ò ní sí wàhálà kankan mọ́. Number one nìyẹn. Number two, gbogbo ẹ̀yin tí ẹ ní ọmọ ní àwọn scholarship wa, ẹ̀yin tí ẹ̀ ń wò pé kò tí ì kan ọmọ yín, bí mo ṣe ń dé yìí, mo declare another 5,000 children. Another 5,000 children. Oríyọmí dé. Ìbàdàn dẹ̀ ní school yẹn wà. But food Oríyọmí dé o. Coordinators, chairman local government, ẹ tètè bá mi pín kó kárí káwọn ọmọ yẹn bẹ̀rẹ̀. You see, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tí ó bá jẹ́ pé àǹfààní college la ní, tó bá jẹ́ àǹfààní polytechnic, project university, ẹ gbà lọ́wọ́ mi kẹ́ ẹ lò ó kíákíá. Ayé ọ̀yẹ́ iléèwé wo ló lọ wò mọ́ o? Wọn ọ̀yẹ́ course wo ló ṣe wò mọ́ o? Graduate is a graduate. Once you have your certificate, you are recognized. Èmi sọ fún yín sẹ́ẹ̀, a ní gbogbo àwọn tó ń lo àwa bí ẹrú, tó jẹ́ pé ipò ẹrú làwa wà fáwọn. Ọmọ tí wọn ní ọ̀sẹ̀ ẹrú ọmọ wa. Oríyọmí dé o. Àwọn tí wọ́n ń fi owó tiwa, owó orí ni, owó ìlú ni, tí wọ́n fi ń tọ́jú ọmọ tiwọn, kọ́mọ wọn lè gbàgbó wọn. Tá a bá kú òun bẹ́ẹ̀, kọ́mọ wọn náà tún máa darí ọmọ tiwa láyé, ọmọ wọn ní ọ̀sẹ̀ ẹrú ọmọ tiwa. Kò lè yé ẹ̀bí ẹ̀ńtọ́ bá yẹ kó kílẹ̀mù ẹ̀. Oríyọmí dé o. Oríyọmí dé. Ẹ dákun, tẹ́ bá wà lọ dádúgbò yín, mo fẹ́ rán yín sí wọn. Ṣẹ́ẹ̀jì ṣẹ́. Ṣẹ́ẹ̀jì ṣẹ́. Iṣẹ́ tó rán wa, àwọn oníṣẹ́ náà ìjíṣẹ́. Iṣẹ́ tí mo rán yín nìyí, wọ́n fẹ́ mọ̀ bóyá ó ti rẹ̀ wá. Wọ́n fẹ́ mọ̀ bóyá.
Ẹ sọ pé ọ̀rẹ́ wa tì. Wọ́n àti rí nǹkan kan. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o.
Àti rí nǹkan kan. Àti rí nǹkan kan.
Oríyọmí dé. Now, zone wa ó ti tó 400. Ẹ jọ, ẹ lọ máa bá mi extend it. I want more zones. I want more zones. Ẹ wá jọ, ẹ má bínú nítorí tó ṣẹlẹ̀ tí ààrò tì ẹni ò tí ìjà bẹ̀rẹ̀ zone láti máa ṣe inauguration. Immediately after Ramadan, a bẹ̀rẹ̀ inauguration. Immediately after Ramadan, a bẹ̀rẹ̀ inauguration. Number one yẹn o. Number two, mo kéde 1,000 àwọn èèyàn tí mo fẹ́ kọ́ ní tí mo fẹ́ kọ́kọ́ sí ọwọ́, tí màá ra irinṣẹ́ fún, tí màá tún bá polówó, tí wọ́n fi máa rí customer. Ẹ wà mọ̀ wò pé kí ló ọ̀gá wa ṣe? Ọmọ kẹ̀kẹ́dẹ fún gbogbo èèyàn ni. Àwa ẹgbẹ́ ń kọ́ ṣe rí èyí tí mo kéde o, general public ni 1,000 ní fẹ́ gbẹ́ nìkan. Oríyọmí dé. Batch méjì ni màá wá ṣe. Nígbà tí a bá parí ti Yorùbá ní ògbè òun lé o tó ń de. Nígbà tí n bá parí tọmọ ẹgbẹ́ tán, tọmọ ẹgbẹ́ ní batch one, ti general ní batch two. Tí bá ti parí ti yín tán, màá bẹ̀rẹ̀ tiwọn. Now, mo wá fẹ́ orúkọ ẹ̀ tọ́rọ yẹ kí n ti bẹ̀rẹ̀ báyìí. Èmi ti ń ra irinṣẹ́ lọ, mo ti ra irinṣẹ́ lẹ̀ báyìí. Àwọn tí wọ́n kọ́ sẹ́yìn tí ì rí wọn. Now, Oríyọmí dé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọ́ ẹ kó ní interest nípa iṣẹ́ yẹn. Tíṣẹ́ yẹn wù gẹ́gẹ́. Àwa iná là á máa kọ́kọ́ patronize ẹ̀. Ẹ jẹ́ ká fi ara wa, ká fi la ara wa. Ká má máa fira wa la ara àta. Nípa pé à ń la ara wa láti inú ara wa, ọ̀rọ̀ yẹn ó máa pọ̀ sí nínú ara wa. Àwọn ọmọ wa tán kọ́ṣẹ́ yẹn, wọn à ní sí lẹ́yìn mọ́. Àwọn tí mọ̀ yẹn nìyẹn. Kódà báwọn èèyàn mi nílùú èbó fẹ́ ṣe kí àwọn náà ní gbé wọn fún, torí pé abẹ́rẹ́ wọn lókun jù. Bẹ́ẹ̀ ni, now ìyẹn bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn yẹn, iléeṣẹ́ kan, àwọn èèyàn kan ìní ìlàmọ́lẹ̀, wọ́n ń ṣe iṣẹ́ ńlá kan bì kan nìbàdàn. Mo wá lọ bá wọn sọ̀rọ̀. Mo nídìí, mo wá rí i pé nǹkan kan kù tó yẹ ká ṣe tá a ṣe láti jọ yìí. Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní list. Ẹ wá jọ, ẹ wá jọ ní gbogbo zone. Mo nídìí list àwọn tó jẹ́ carpenter ń bẹ, àwọn tó jẹ́ bricklayer, àwọn tó jẹ́ welder, àwọn tó jẹ́ oní POP. Mo fẹ́ gbogbo list yẹn. So that Oríyọmí dé, ó jẹ́ pé tí a bá nídìí wọn, Oríyọmí dé o, àti phone number àti location, tó jẹ́ pé tá a bá nídìí wọn, a kàn pè wọ́n láti inú nọ́mbà yẹn ni. Mo nídìí wọn púpọ̀ gan, nítorí pé lágbára Ọlọ́run, in a month time, kò yẹ ká gbà less than 100 nínú wọn tí wọ́n máa ṣiṣẹ́. Ó lè jọ ọkọ yín, ó lè jẹ́ àbúrò yín, ó lè jẹ́ ẹ̀gbọ́n yín, ó lè jọ ọmọ yín. So ìyẹn bẹ́ẹ̀ yẹn, tí ẹ bá gbàgbé, ókè ìní sọ ìfẹ́ sọ síta torí ìfẹ́ sọ lè síta. No, àwọn ọ̀rọ̀ kan mo ti lọ tírénì òye ọ̀rọ̀ tó ṣe sọ́tà tètè òṣè sọ.
Ẹ̀ka wọn ló fèsì fọ́ọ̀sì lò.
Oríyọmí dé. Mo bá ká máa rí achievement wa ni. Ìfẹ́ kan mọ ibi tá a gọ sí. Ẹ gẹ́gẹ́. Yes, ẹ jẹ́ kí a filẹ̀ bẹ́ẹ̀ yẹn ná. Gbogbo tí mo béèrè yẹn, ẹ jọ̀ọ́, ẹ tètè pèsè ẹ̀ fún mi. Ọ̀rọ̀ wà, ṣùgbọ́n kò tí ì sáàyè. Oríyọmí dé o. Sáré àpéjọpọ̀ wa ò ní. And èyí tí ẹ mọ̀ pé á pọ̀ tó báyìí. Èèyàn bíi ẹ mọ̀ pé àwọn ọmọ bíi thousand plus báyìí. Oríyọmí dé. Sáré ẹni àwa tá a ti ní aṣọ yẹ́lò wa, ẹ jẹ́ ká lọ ní. Ẹ jẹ́ ká lọ ní. Mo fẹ́ ṣe, a fẹ́ ṣe kankan láìpẹ́ yìí. Láìpẹ́ yìí, ẹ lọ ní ẹ̀kan ní aṣọ yẹn. Màkẹ́sà dìgbì ọjọ́ kan pé uniform day. Tí bá ti ní uniform day, ẹ wọ yẹ́lò jáde. Mo tẹ̀lé wọn tí ó ṣẹlẹ̀ jẹ́ náà. Oríyọmí dé. So ẹ gbìyànjú, ẹ tí ò bá tì ní ẹjọ ẹ lọ gẹ̀tẹ̀. Ẹ ọlọ́pàá kan bá mi sọ̀rọ̀ lánàá, ó mú mọ́tò kan wá ń bá sọ̀rọ̀ wá ní Aláàjì ẹ rí síkà àgídìgbò bẹ̀rẹ̀ láwọn mi. Ooo, gbogbo mọ́tò olùkẹ́ ló ti dàgídìgbò tán. Bọ́lá tó bá ti lè lẹ̀ mọ́ ẹ bá ń fi lẹ̀ àwọn èèyàn nínú. Tó ṣọ́ọ̀bù rẹ lẹ síkà àgídìgbò mọ́. Báàgì rẹ lẹ síkà àgídìgbò. Bọ́ọ̀lù rẹ. Mo rí àwọn ọmọ kan. Ẹgbẹ́ o. Mo rí àwọn ọmọ kan tí wọ́n wọ aṣọ funfun. Bóòtù yìí ti jẹ́ o. Youth. Youth. Àríkọ́.
Àríkẹ́ fi ọjà.
Okay. Mi ò condemn yín. Mo bá ṣe àtúnṣe kan sí i. Ẹ dúró. Aṣọ ọrùn yìí, ẹ lọ tún un ṣe. Ẹ ṣàjẹ́ kó jẹ́ yellow colour. Ẹ lè kọ́ nǹkan míì sí. Ẹ lè ṣe, mo ti approve yín. Àwọn mo approve yín. Àwọn ọ̀dọ́ mi náà wọ́n lè jọ yín, ẹ lè kọ́ sí. But I want everything to be yellow. Yellow tá a rí yẹn, ó ní ń fi ṣe o. Olúwa ní yellow fi ṣe o. Olúwa ní fi ṣe o. Ẹ Oríyọmí dé. Oríyọmí dé. Ní ojú yín, ní ẹ̀yìn yín, àti Oríyọmí Hamzat Farm Nàìjíríà, àti ti London, àti ti Amẹ́ríkà, gbogbo diaspora, àti Canada, àti Dublin, gbogbo diaspora ṣá, gbogbo wọn pátápátá. Mo rántí pé ìjẹta ó ní ti Thursday, ó ní ti US, àfàdí ọwọ́ aago ọ̀nà bí ọwọ́ aago 1 òru mọ́ra wọn ká tó kú òǹbẹ̀. Èmi mo rí èrò ń bẹ̀ gan, ẹ̀rù Ọlọ́run bà mí pé ṣé àti Canada, pé ṣé US àti Canada ni mo ti ní presence báyìí. Ẹ wo, kìí ṣe mi o. Kò lè jẹ́ èèyàn lélẹ́yìí o. Ní ojú yín, lẹ́yìn yín, wàláì, ẹ fọkànbalẹ̀, mi ò ní dà yín. Mi ò ní lò yín fún àǹfààní ara mi. Gbogbo ibi tí mo bá lè korí bọ̀ nítorí tara mi tí ẹ̀ ní jàǹfààní bẹ̀, ọba tó ní ẹ̀mí mi mo pè tí mo fi búra, èlé débẹ̀. Ṣùgbọ́n gbogbo ibi tí mo bá lè korí bọ̀ nítorí àǹfààní tèmi Àti tiyín ókè yẹn ṣe wulẹ̀ kọ́ ga tó á kéde. Oríyọmí dé o. God bless you. I love you all.
Oríyọmí dé. Oríyọmí dé. Oríyọmí dé. Ẹ̀yin arúgbó sisi, wọ́n ní ẹ wá rí àwọn. Ẹ̀yin arúgbó sisi, wọ́n ní ẹ wá rí wọn. Ní báyìí kí a ṣe. Oríyọmí dé. Oríyọmí dé. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Ọyẹ ẹ̀sùn ẹni o.
Yes, olówó mi ní sọ fún yín. Kéré o. Olówó mi ní sọ fún pé kẹ́ ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ gbọ́ ní ìjẹta? Ẹ gbọ́, ẹ sì rí wò wípé olówó mi sin ìyá níwẹ̀ àti pásítọ̀ lọ sí airport lọ Jerusalem. Wọ́n wá ní ẹ fọkàn balẹ̀, Jerusalem yẹn yóò kàn yín fáàmù náà. Mọ́kà Mọ́kà fáwa mùsùlùmí yóò kàn wá náà. Kẹ́yìn kàn máa ṣàdúrà ìrànlọ́wọ́ tí ò ní lópin. Kó máa bá wa ṣe fún kíni fólówó wa. Àwa Kìrìsìtẹ́nì, àwa mùsùlùmí tá a fẹ́ lọ Mẹ́kà àti Jerusalem, ẹ fọkàn yín balẹ̀, ẹ lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ní báyìí, ẹ jẹ́ ká ṣe vote of thanks. A pìlẹ̀ tó bá ṣe tán, a máa jó. Wọ́n jẹ́ kó máa bẹ̀. Ṣùgbọ́n ṣá.
Wọ́n ní ẹ.
Ìtọ́kà sùọ́ ni wípé, tọ́kà sùọ́ ni wípé, tọ́kà sùọ́ ni wípé.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹnu mi máa sòróró. Ẹnu wa máa sòróró.
Oríyọmí dé. À ń fi àsìkò ìdúpẹ́ ní ọwọ́ olówó orí tiwa. Pírẹ́sídẹ̀ǹtì tiwa. Tiwa tiwa. Ọ̀gá tiwa. Ọmọ tiwa lé. Ẹni tí ń sọ̀rọ̀ lọ́wọ́ tiwa. Ẹni táwọn àrí gẹ́gẹ́ bí áńgẹ́lì tiwa. Ọ̀nà ọ̀bọ̀ òní tí ó dàrú. Àwọn àgbà àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn. Torí Yorùbá bọ̀, wọ́n ní tí àwọn bá kì fún ni, àti ìbáwọ̀ padà ni. Àwọn àgbà àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọ̀gá tiwa, Abdulrahman Òkìkí ọmọ Musa. Nílé náà tí wọn ò sọ fún wa wípé àjẹ́ nǹkan kan, tí wọn ò sọ fún wa wípé ó ń ta ni wá. Àwọn àfi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kà wá yẹ. Nínú ọdún yìí wọ́n sì fojú kàn wá, ó sì wù wọ́n kán fojú kàn wá, wọ́n sì wà áyè fún wa, wọ́n fojú kàn wá. Àwọn ìgbàládùúrà wípé ẹ̀mí wọn gùn fún wa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ò ní jayé wẹ̀yìn. Àìní máa ṣe mọ́ Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Àwọn làwa ń rí táwọn wá ń dé bá, àmọ́ rí wọn dé bá. Àbọ̀ Ọlọ́run mọ̀ dájú ní ẹnu yìí. Àlàáfíà wọn ò ní di fíafíà. Lágbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ tọlọ́run. Ẹ̀yìn Àgídìgbò rédíò yóò máa tẹ̀wájú. Àwọn dìgbà bá ka nọ́mbà 50 àtó dúró. Yóò máa tẹ̀síwájú. Yóò máa lọ ní pẹ̀lú àṣẹ tọlọ́run. Ọlọ́run bọ̀ wá ní jẹ́rẹ́gbẹ́ Àgídìgbò ó bàjẹ́. Òní rédíò kan fún mẹ́kúnnù yóò máa tẹ̀síwájú. Ìjọba ti sọ bẹ́ẹ̀ yóò mọ̀ tọ́mọ aráyé lọ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run máa ń sà lọ́lá kùwà sá. Lórúkọ Jésù Kristi Olúwa wa. A fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa fún àǹfààní tẹ́ ṣe é.
Àmọ̀rírì rẹ̀. iPhone ló ti parí.
Israel ti lọ nílé.
Yes, Oríyọmí dé. Ní báyìí, òjò ti rọ̀. Ìrì ò tún gbọ́dọ̀ sẹ̀ mọ́. Ẹ̀ tó yọ bá ti rọ̀. Ìrì ò ní sẹ̀ mọ́.
Ó tutù.
Ọjà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká clear road. Ẹ má ti ẹ padà máa lọ o. Ẹ má ti lọ, jẹ́ kí olówó mi kọjá náà. Ẹ jọ̀ọ́.
Ẹ kó ń bẹ̀ yẹn.
Ẹyọ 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 ẹyọ. Ramet Ramet.
Ẹjọ ẹjọ ń bẹ̀ yẹn, ẹjọ ẹ kó ọjọ́ lè.
Oríyọmí.
Kálukú lè padà báwọn, kálukú lè padà báwọn, kálukú lè padà báwọn.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin mi ti sè ajé tí mo wà yìí, gbogbo ṣòkòtò mi, gbogbo bọ́ksà mi inú ilé àmì, gbogbo bọ́ksà mi ló ti tutù.